Ọlọ́run kò sí bẹ́ẹ̀ ṣe fagbó, ẹ lè fagbó tó bàbá Fẹlá. Ọlọ́run RJ record me, record me. Mo ti bínú tán. Mr. Rí mo fẹ́ ká látàn. Kò sí bẹ́ẹ̀ ṣe fagbó, ẹ lè fagbó tó bàbá Fẹlá. Bàbá Fẹlá. Gbẹ̀kẹ́lé gbẹ̀kẹ́lé arúgbó jẹ gbèsè ta ló máa san.
Ìjọba máa san.
Ṣó ti gbá mo bòlì?
Ṣó ti gbá mo bòlì?
Èyí ń bá wọ La Liga.
Èyí ń bá wọ La Liga.
Ṣó lè mí sí jẹ̀dí? Kó fata gógó sí pẹ̀lú gàrí. Ókè.
Wọ́n ti jẹ gbèsè.
Wọ́n ti jẹ gbèsè.
Tó bá lówó má gbà tó bò.
Aláì, ó yá ṣí gẹ̀gẹ̀.
Ó yá ṣí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Ó dáyọ̀mọ̀.
Ìsọ̀rí ìsọ̀rí.
Kò sí bẹ́ẹ̀ ṣe fagbó, ẹ lè fagbó tó bàbá Fẹlá. Kò sí bẹ́ẹ̀ ṣe fagbó, ẹ lè fagbó tó bàbá Fẹlá.
Bàbá Fẹlá.
Gbẹ̀kẹ́lé gbẹ̀kẹ́lé arúgbó jẹ gbèsè ta ló máa san.
Ìjọba máa san.
Ṣó ti gbá mo bòlì?
Ṣó ti gbá mo bòlì?
Èyí ń bá wọ La Liga.
Èyí ń bá wọ La Liga.
Ṣó lè mí sí jẹ̀dí? Kó fata gógó sí pẹ̀lú gàrí. Ókè.
Wọ́n ti jẹ gbèsè. Tó bá lówó má gbà tó bò.
Aláì, ó yá ṣí gẹ̀gẹ̀.
Ó yá ṣí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Ó dáyọ̀mọ̀.
Ìsọ̀rí ìsọ̀rí.
Kò sí bẹ́ẹ̀ ṣe fagbó, ẹ lè fagbó tó bàbá Fẹlá.